Ẹ jọ̀ọ́, ìjọba Nàìjíríà, ẹ gbà wá o. Yusuf Adépọ̀jù ti ṣa gbogbo àwọn ọmọ tán nílùú o. Ńṣe náà ń kidnap àwọn ọmọ kiri. Ẹ gbà wá o.
Tọ́ ẹ̀yin èèyàn mi, ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ, èèmọ̀ ti wọ̀lú o, èèmọ̀ ti dé, wàhálà ti wà, bìlísì ti wà ńlẹ̀ Yorùbá. Bá ṣe ń pariwo pé àwọn agbésùnmọ̀mí, wọ́n ń jí àwọn èèyàn gbé nínú oko, wọ́n ń pa àwọn èèyàn, wọ́n ń ṣe oríṣiríṣi, àròkọ lọ, àrígbáṣe, àráwòṣe, àṣẹ offline nìyẹn. Wọ́n láwọn agbésùnmọ̀mí tún ti wọ online. Wọ́n ló ní tactics oríṣiríṣi tí wọ́n tún fi ń gbèyàn sìn. Ẹjọ́, ogun mélòó gangan ló ń ja ọmọ Yorùbá? Ibo ni Yorùbá fẹ́ sá sí? Wọ́n ń jíyàn gbé online, wọ́n tún láwọn kidnapper tó ti wà offline. Ok, wọ́n jíyàn gbé offline, wọ́n náà tó ti wà online nísìn tí wọ́n máa lọ èèyàn with oríṣiríṣi tactics láti fi gbé èèyàn. Kì í ṣọmọ Ìgbò náà ń gbé o, kì í ṣọmọ Haúsá o, kì í ṣọmọ Fúlàní o, ọmọ Yorùbá náà ni. Ó ti wá di yam pepper scatter scatter, ọ̀rọ̀ ti di iṣu ata yànyàn. Ọlọ́run nìkan ló kù tó lè gbà wá ní ilẹ̀ Yorùbá. Eléyìí ó shock mi and I believe it will shock you also. Let's see. Fídíò tó long ni o, ó pọ̀ oríṣiríṣi, àwọn bíi mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo mú wá tí wọ́n sọ̀rọ̀ nínú fídíò yìí.
Ó ga. Ọ̀rọ̀ tó ṣe tí mo fẹ́ sọ̀rọ̀ nípa èyí.
Ó ga gan ni.
Èdè ètò ọjọ́ ìtúnú ààwẹ̀ gangan ló ṣẹlẹ̀. Ó ṣẹ̀ ṣẹlẹ̀, èdè ètò ọjọ́ ìtúnú ààwẹ̀. Àwọn tó sọ̀rọ̀ ṣẹlẹ̀ sí àtàwọn tí ọ̀rọ̀ kàn kò lè yé wọn bí mo ṣe gbọ́ láéláé.
Tọ́, à ń gbọ́ o, èké náà tó àdínní.
Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ mọ àṣírí àwọn àfa, àwọn tó ń pera wọn léèyàn Ọlọ́run tí wọ́n ń ṣe content aláwọn ọ̀rọ̀ dá wà lórí social media. Mo ò ní dárúkọ, ṣùgbọ́n àwọn tó ṣẹlẹ̀ sí wọ́n mọ̀ pé àwọn ni mò ń bá wí. Mo dẹ̀ hope pé ọ̀rọ̀ yìí máa jẹ́ kíkan nínú wọn lórí láyà kó tiẹ̀ drag mi. Tí wọ́n bá wá drag mi tàbí tí wọ́n bá fún mi lésì, ẹ̀ lè mọ àwọn ẹni ibi, ẹni ìbàjẹ́ tí mò ń sọ̀rọ̀ nípa ẹ̀. Bó ṣe ṣẹlẹ̀ rí, ọmọbìnrin kan, obìnrin awẹ́lẹ́wà ní orí Facebook yìí ló wà.
Ẹ máa rọ́mọbìnrin náà o.
Òun náà máa ń sọ̀rọ̀ nípa ìgbéyàwó bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Ó dẹ̀ kéwú, ó dẹ̀ rọ́ wá sí i. Mi ò mọ ohun tó ti ṣe tẹ́lẹ̀ o, àmọ́ mo gbọ́ from reliable source wípé wọ́n pè é láti ìlú kan wá sí ìlú Òṣogbo. Ìlú Òṣogbo kọ́ ló ń gbé. Wọ́n ní àwọn fẹ́ ṣe ìgbéyàwó, wọ́n ní kó wá bá wọn ṣe speaker, kó jẹ́ guest speaker níbi ìgbéyàwó yẹn.
Ṣé ń gbọ́?
Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé wọ́n print IV invitation pẹ̀lú soft copy, wọ́n send ẹ̀ sí.
IV
Ẹ tún jẹ́ kí n bọ́ sí brain yín.
Máa bọ́
Wọ́n fi aṣọ òkè, aṣọ òfì ẹgbẹ́jọdá, wọ́n fi ránṣẹ́ sí i. Wọ́n ní tiẹ̀ ní. Ó ní à òun ò kí ń wégele, ìjáàbù lòun ó wà. Wọ́n ní kó tiẹ̀ ní bó tiẹ̀ ṣe pé ó máa fi sọ́rùn, kó fi pèlé yẹn sí ọrùn kan lè mọ̀ pé òun náà ni.
Ẹ farabalẹ̀ kẹ́ listen o.
Kódà gáràjì ló ti lọ gbaṣọ òkè náà. Ṣe ẹ̀dẹ́rìn pa yín? Nígbà tó dé ló tú aṣọ òkè, ó bá nǹkan méjì báyìí tí wọ́n wrap sínú ẹ̀, láì mọ̀ pé igbó ni wọ́n wrap igbó sínú kinní aṣọ òkè yẹn.
Igbó.
Igbó méjì. Kò mọ̀, kò kúkú fa gbórí, kò rí gbórí. Ó wá pé ẹni tó faṣọ ránṣẹ́ sí, à sàlámà lẹ́kùn o, ó dàbí ẹni wípé aṣọ òkè tẹ́ ẹ fẹ́ fún mi kọ́lẹ̀ fún mi, ó dà pé tẹ lòmíì ni o. Ẹ wo nǹkan tí mo bá nínú rẹ̀. Ó ya fọ́tò rẹ̀, ó ṣe àránṣẹ́ sí wọn. Wọ́n wò wípé okùn ti mẹ́ran, kò mọ́. Wọ́n ní kó tọ́jú rẹ̀, lọ́jọ́ tó bá ń bọ̀ nílùú Òṣogbo kó mú bọ̀. Wọ́n ní kó mú bọ̀, wọ́n láwọn ò gbà lọ́wọ́ rẹ̀. Kò kúkú mọ̀ pé gbó ni. Òun náà gọ̀ǹbì kan, ó kúrò nílùú rẹ̀, òun nìkan ṣoṣo. Kò mú dírẹ́fà dání, kò mú ọ̀rẹ́ dání, kò mú PA kankan dání, kò mú òṣìṣẹ́ kankan dání. Ó sì ń dábọ̀ ṣọ́ nílùú Òṣogbo.
Kódà wọ́n ti bá secure accommodation, wọ́n ti bá wá hòtẹ́ẹ̀lì kan. Wọ́n ní nínú hòtẹ́ẹ̀lì yẹn ní event center táwọn ti máa ṣe ìgbéyàwó wà, tó ti máa ṣe nìka. Ń gbòde bẹ̀ orí pé ibẹ̀ dá àwọn èèyàn wo tí máa dé ni wọ́n ní àlàájá ẹ̀ mọ̀ ọ̀bọ̀ ẹ̀ wá relax náà tí àwọn èèyàn wa tí wọ́n ó fi dé. Agbára Ọlọ́run kèétí ìwọlé tán, bó ṣe ń wọnú hòtẹ́ẹ̀lì tán báyìí tó ń relax báyìí lọ́lọ́pàá dé. Ṣé wọ́n ní lágbájá, you are wanted at the station. Ẹ mọ́ gbàgbé o, contraband bẹ nínú ẹrù rẹ o. Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀? Lágbájá fẹ̀sùn kàn án. Ká tó mọ ohun tó ń ṣẹlẹ̀, wọ́n ti gbé lọ Zone 12 nílùú Òṣogbo. Ká tó mọ ohun tó ń ṣẹlẹ̀, láàrin 30 minutes wọ́n ní kó kọ statement. Láàrin 30 minutes wọ́n gbé lọ kóòtù. Within one hour wọ́n ní kán lọ remand ẹ̀, wọ́n fún ní option of bail nílùú tí ò mọ̀. Level 12 officer, ẹni tó níwèé ilé, ẹni tó nílẹ̀ ilé, ó wá ń wò pé àbí fíìmù ni. Wọ́n ọlọ́pàá ò invite lady rí wípé wọ́n fẹ̀sùn kàn ọ́ o, wá wí tẹnu rẹ̀. Wọ́n declare wanted rí o, wọ́n petition náà o, wọ́n fi invitation wedding, wọ́n fi lé ẹ̀ jáde, ó sì jáde, wọ́n sì tì mẹ́wọ̀n. Aláàánú ará Samaria kan tó jẹ́ kan nínú àwọn fáànù rẹ̀ tó ti sọ fún wípé òun bọ̀ nílùú Òṣogbo, hòtẹ́ẹ̀lì báyìí báyìí lòun ó dé sí, ló trace rẹ̀ wá. Làwọn tó wà bẹ́ẹ̀ wá ní mọ́mọ́ ti gbé wọ̀, ṣé kí sàlájà àtọlọ́pàá ń gbé lọ, gbé lọ bí ibo. Òun ló trace rẹ̀. If not so, àwọn aráalé rẹ̀ ò ní mọ̀ wípé ó ti wà látìmọ́lé. Èròǹgbà wọn ni wípé kó ṣe ọdún ìtúnu ààwẹ̀ obìnrin, kó ṣe nínú ẹ̀wọ̀n ní remand, kó ṣe é, kó jẹ́ wípé gbogbo holiday, ṣe mọ̀ wípé gbàǹ bá ti gbé síbẹ̀, gbogbo time holiday yẹn, wọ́n lè fún, wọ́n lè gba bail rẹ̀. Lẹ́yìn ọdún ni wọ́n tó wá túlẹ̀, just to ridicule, humiliate and get back at her. Èmi ò mọ ohun tó ṣe fún wọn. Àwọn tó sì ṣètò yìí, ẹni Ọlọ́run làwọn náà tí wọ́n rọ́ wá sí fún wa. Òun tí wọ́n gbé, ẹni Ọlọ́run lòun náà. Tírúwa ẹ bá sì sọ̀rọ̀ wá ní kí lọ mọ̀ ṣe bó ṣe ẹ̀dẹ́ ni, kí lọ mọ̀ nípa Ìsìláàmù? Ìsìláàmù tó ní ẹ mọ́ gbọ́mọ ìyá yín nínú ààwẹ̀ kẹ́ ẹ lọ rèé tì mọ́lé, tó ní kẹ́ ẹ fi ẹ̀tàn kẹ́ ẹ fi set up ọmọ ìyá yín. Ṣé ẹ mọ̀ pé tó bá fẹ́ pàdánù náà, wọ́n bí wọ́n ṣe gbé náà ní ṣọ́, nítorí pé òun náà rìnrìn àgọ́ o. Àwọn àfáà yín lórí social media náà, ẹ wá ń bú Tọ́pẹ́ Àlàbí. Òun náà, àǹtí Tọ́pẹ́ Àlàbí náà, tán bá ní ìsọ̀rọ̀ sí yín, sọ̀rọ̀ sí yín, ó kàn jẹ́ pé mo fẹ́ràn yín ni, torí ẹ̀yin náà kò kù. Wọ́n ní ẹ wá ṣe kinní fún èèyàn, máníjà yín gbowó àbí nǹkan kan, ẹ mẹ́ni tẹ́ ń bọ̀ wá ṣe fún ẹ sì ẹ débẹ̀ kẹ́ ẹ tó mọ̀. Who does that? Tó bá jẹ́ bí tó bá jẹ́ ọ̀dọ̀ Boko Haram náà ti ní ẹ wá kọrin, àbí tó bá jẹ́ pé ọ̀dọ̀ Boko Haram náà ti náà kọ́ ọmọ ìyá mi tí wọ́n tì mọ́lé náà kọ́ wá rọ́ wá sí níbi ìgbéyàwó, bí ó ṣe bọ́ sínú páńpẹ́ náà ni lórí social media náà ni. Gbogbo wọn náà sì wà lórí social media tí wọ́n rọ́ wá sí. Èmi ò ní dárúkọ, àmọ́ ẹ mọ̀ra yín, ẹni ibi ni yín. Kò sẹ́ni tó ṣe é yàn ní role model nínú yín. Béèyàn bá ń tẹ̀ wò yín, kó kàn mọ́ wò yín bí ẹlẹ́sìn oníyà. Kí gbogbo yín lọ tú wẹ̀wẹ̀, kẹ́ ẹ lọ wẹ̀ sínú Ìsìláàmù. Ẹ mọ Ọlọ́run, ẹ mọ kéwú, àmọ́ ẹ mọ Ọlọ́run. Ẹ kọ́ kéwú, àmọ́ ẹ fi sin Ọlọ́run. Ẹni àìjírí, ẹni àìjíkò ní gbogbo yín. Ó wù mí kẹ́ ẹ fún mi lésì kán lè mọ ẹni tí mò ń sọ, kán lè mọ orú ẹ̀dá tẹ́ ẹ jẹ́. Ṣé ẹ mọ̀ pé ẹ màlàyé ṣe, ẹ sì mọ evidence mú jáde, kẹ́ ẹ mú jáde káyé rẹ̀ sí yín, kí gbogbo ẹ̀ tiẹ̀ kí n tẹ ẹ kúkú mọ̀ pa gbọ́, gbogbo rẹ̀ la gbọ́. Àwọn ẹni Ọlọ́run nù. Wo ọmọ ìyá mi.
Ẹ̀yin ọmọ ìyá mi, ṣé lóòótọ́ lẹnìyẹn gọ̀? Ẹni tẹ́ ń wo píkṣọ ẹ̀, Bíntù Rájí ló ń jẹ́. Ṣé lóòótọ́ ló gọ̀? Ọmọ Yorùbá ni, oníwàásí ni. Fídíò pọ̀ tá a máa ṣò fún yín tó máa ṣọta láìsí yín. Ṣé lóòótọ́ ló gọ̀?
Wípé àwọn ọmọ ìyá ẹ̀ nínú ẹ̀sìn, wọ́n pè sí party as MC, wọ́n fún láṣọ òkè, wọ́n pè pé kó wá ṣe party fáwọn, kó wá ṣe wáàsí nínú aṣọ òkè, wọ́n yí igbó. Àbí kí ló pè? Àbẹ́mi ò gbọ́ dáadáa ni? Ṣé kì í ṣe gbó ló pè? Igbó. Kódà ẹ gbọ́ wìrìwìrì ọ̀rọ̀ ẹ̀ tí mo ń béèrè lọ́wọ́ yín pé ṣé lóòótọ́ ló gọ̀? Ẹ jọ̀ọ́, yín tẹ́ bá ti download Tap Tap Send, ẹ lọ bá mi download Tap Tap Send. Ẹ lo promo code mi, Abiola TTS. Tẹ́ bá wá lò ní àkọ́kọ́ tẹ́ kọ́kọ́ fẹ́ ju owó sí Naija lẹ́niwẹ̀ tẹ́ bá wà, ẹ má gbàgbé promo code yẹn, Abiola TTS, kẹ́ lè bá gba bonus. Gbogbo bonus tó bá ń jáde, kẹ́ lè bá a gbà. Gbogbo owó là ń ṣe, aṣẹ́wó là wà, gbogbo owó pátá òun là ń ṣe. Eléyìí kọjá òye ẹ̀dá o. Ẹ kọ́kọ́ bá mi ṣá thumb up sórí show yìí, ẹlòmílẹ́gbẹ̀ẹ́ ẹnu. Thank you mi. Ẹ bá mi kọ sí comment section for bringing this to you and many more. Ẹ bá mi kọ sí comment section. If you have not subscribed to my YouTube channel, just subscribe to YouTube channel mi, kẹ́ dẹ̀ tẹ notification bell yín sí all. Ẹ ṣá thumb up sórí show yìí, ẹ comment tí yín náà. Ok, ní comment section, mo fẹ́ máa rí comment everybody. Ẹ fi ìjókòó dáadáa kẹ́ lè máa gbọ́ bó ṣe ń lọ. Ó lágbára o, wọ́n ń jiyàn gbé, ó tilẹ̀ ti kẹ̀ báyìí.
Ẹ jọ̀ọ́ o, ìjọba Nàìjíríà, ẹ gbà wá o. Yusuf Adépọ̀jù ti ṣa gbogbo àwọn ọmọ tán nílùú o. Ńṣe náà ń kidnap àwọn ọmọ kiri, ẹ gbà wá o. Àwọn ọlọ́pàá Zone 11 ní, ẹ gbà wá lọ́ṣogbo, ẹ gbà wá o. Yusuf ní kó àwọn ọmọ kiri o. Ó ti list orúkọ àwọn ẹni tó máa kó. Ẹ wò ó, ó ti list orúkọ wọn, ẹ gbà wá. Yusuf Adépọ̀jù ní o, ẹ gbà, ẹ wò ó, náà rèé. Bàbá Aládò ló jáde ní ìsìn tá a rí o. Ó lórúkọ òun náà wà ń bẹ́ẹ̀, gbà wá. Adeleke, Governor Adeleke, Yusuf ọmọ Adépọ̀jù Akadìtì, gbogbo àwọn ọmọ ní kó lọ Zone 11. Kí ni Zone 11? Kí ló jẹ́ tó jẹ́ pé àwọn kan iná ni wọ́n ń kó àwọn èèyàn látẹ̀kọ́ wá sí Òṣogbo, wá sí Zone 11? Kí ló dé? Àbújá, ẹ dìde o. President Ribadu, bàbá wa Tinubu, ẹ gbà wá, ẹ gbà wá. Bàbá Ribadu, Yusuf Akadit sai kama yaran mutane yana kulle su, ẹ gbà wá o. Yusuf Adépọ̀jù ní o ní kọ́ àwọn ọmọ ti list, har ya sá list wai zai kwakwashe yaran mutane. Ga abin dá yá fito dá shi wájẹ́, gashi gashi, duk sunayen yara ƙanana yake kwashewa. Sai Zone 11 ya jẹ́ nẹ yana ƙwanƙwasa ƙofar mutane, sai ya kidnapping su su tafi Zone 11 a Òṣogbo, Ọ̀ṣun State. Don Allah kíra mánà Gwamna Adeleke. Ẹ jẹ́ kí fídíò yìí ó dọ́dọ̀ Governor Adeleke. Irú iṣẹ́, irú rank wo ni Yusuf Akaditi ọmọ Adépọ̀jù ní Zone 11? Àwọn wo ló ń ṣiṣẹ́ tí wọ́n ń kó àwọn èèyàn? A máa pariwo kidnapper sí wọn, a ní evidence lọ́wọ́. Ó ti lóun fẹ́ máa ṣa àwọn ọmọ káàkiri, ẹ gbà wá. Ó tún ti mú kan ní ìsìn bẹ ní Zone 11, ẹ gbà wá o. Akaditi, Akaditi ní Yusuf Akaditi ní ṣàwọn ọmọ kiri, ẹ gbà wá, ẹ gbà wá. Ẹ dìde, ẹ̀yin ọmọ kéékèèké, ẹ dìde. Gbogbo yín pátá, ẹ dìde, ẹ ṣara yín jọ nìbàdàn, ní anywhere. Ẹ dìde lórí Yusuf tẹ́ ẹ bá tí ì ṣe demonstrate, àti Saheed Shittu, Yusuf Saheed Shittu àti Kaula. Àwọn náà mú àwọn èèyàn lọ sí Zone 11. A sì fẹ́ mọ àwọn ọlọ́pàá Zone 11 yẹn. A fẹ́ mọ ọlọ́pàá àti kọmíṣánná tó wà ní Zone 11 yẹn. A fẹ́ mọ. Bàbá Tinubu, a ò gbà rárá torí ń gbà tá ń gbò ṣẹlẹ̀, àwa iná la dìde. A fẹ́ mọ àwọn ọlọ́pàá tó wà ní Zone 11 tán mú àwọn ọmọ wa. Yusuf Adépọ̀jù, Òun ló ń ṣiṣẹ́ kíṣẹ́ yìí. Gbogbo àwọn ọmọ Márkàsì ló ti ṣàtán. Ẹ gbà wá o lórí Yusuf ọmọ Adépọ̀jù. Mẹ́wàá lákàsì sọ lánàá. Ó láwọn máa máa serve lẹ́tà. Ẹ gbà wá, wọ́n ti mú Bíntù. Fake warrant náà fi mú Bíntù. Ẹ gbà wá, wọ́n tún digbó, wọ́n di igbó igbó, wọ́n di sínú ẹ̀. Sai suka naɗa mata tábà a cikin gele suka kira ta. Wallahi haka suka kama Bintu. Cikin tsakar dare suka tafi da Bintu Osogbo Zone 11. Bàbá Ribadu, ẹ dìde. Gómìnà Ṣèyí Mákindé, ẹ gbà wá o. Sanwó-Olú, gómìnà Sanwó-Olú, ẹ gbà wá. Akadìtì, Saheed Shittu àti Mẹ́wàá Láká, gbogbo wọn àti Káúlà nìbàdàn, Zone 11 ní o. Ẹ gbà wá. Àmọ́rú àwọn ọlọ́pàá tó wà ń bẹ̀ lọ́ṣogbo. Governor Adeleke, bàbá Davido, ẹ gbà wá.
Ṣọwádìjọ́ tí wọ́n mú ọmọ yẹn dé, tọmọ yẹn dé hòtẹ́ẹ̀lì yẹn, ọmọ yẹn ti pe èèyàn àwọn tó jẹ́ fans ẹ̀ Ìkírun, adáfún Ìkírun níbẹ̀. Ọmọ yẹn ti pa àwọn fans ẹ̀ wípé hòtẹ́ẹ̀lì báyìí lòun máa dé sí o. Gbàtọ́mọ yẹn dé hòtẹ́ẹ̀lì yẹn, làwọn ọlọ́pàá wá bá. Àwọn ọlọ́pàá mẹ́rin ló wá, ọkùnrin mẹ́ta, obìnrin kan. Ṣé láwọn obìnrin, àwọn ọlọ́pàá tó wá yẹn, èmi ò ní kápá lórí pé ṣé máa bọ́ lọ́wọ́ yẹn o, ṣùgbọ́n máa regret. Ọ̀ọ̀ àwọn tó wá ṣe tèmi gan regret. Àwọn tó wá ṣe tèmi, wọ́n regret, wọ́n padà bẹ̀bẹ̀. Ẹ invite ẹ pé bí a kò ní wá, ẹ invite ẹ, ẹ wá tán gẹ́gẹ́ bí Islamic scholar, ẹ wá tán pé kí ó wá bá yín ṣe program. Ó wá débẹ̀, ẹ wá ní ẹ arrest ẹ. Wọ́n tún wá gba fóònù lọ́wọ́ ẹ̀, wọ́n tún wá mú electric kíní, electric ẹ̀yìn stick ló máa mú dání yẹn, wọ́n tún wá tẹ̀ mọ́ ọmọbìnrin yẹn lára. Nígbà tí wọ́n tẹ electric stick yẹn mọ́ ọmọ yẹn lára, ọmọbìnrin yẹn weak, tí wọ́n fi gbé ọmọ yẹn sínú mọ́tò, tí wọ́n fi gbé ọmọ yẹn dé Zone 11, ọmọ yẹn ò mọ kankan mọ́. Ọmọ tó tún wá jọ lọ, ọmọ tó jọ lọ, wọ́n tún gba fóònù lọ́wọ́ yẹn náà. Mo wá fẹ́ béèrè lọ́wọ́ ẹ, Mẹ́wàá Láká, gbogbo ayé ẹ dáhùn béèrè yìí: ta ló máa ń lo Zone 11 tẹ́lẹ̀? Ṣé Ájà Kaola mọ́ ń pa Zone 11 tẹ́lẹ̀? Ṣé Ájà Kaola mọ́ ń pa Zone 11 dé pé wọ́n tẹ electric mọ́ ọmọ yẹn lára títí di ìsìn? Ọmọ yẹn ò tí gbádùn di ìsìn nínú shock yẹn. Ẹ wá gba fóònù lọ́wọ́ ọmọ yẹn tán. Nígbà tí wọ́n dé Zone 11, wọ́n ní kọ́ ọmọ yẹn máa kọ statement. Àwọn tó wà ní ibẹ̀ nígbà tí wọ́n gbé ọmọ yẹn lọ, àwọn ni wọ́n pè é mí kó lè gbọ́, àwọn ni wọ́n pè é mí lọ́n 27 yẹn pé Alájí ọ̀kan lọ́mọ o, wọ́n ní wọ́n ti mú Bíntù Rájí o. On 27 lèmi ti gbọ́. Èmi ni mo pe bàbá Bàrígà, èmi mo pe bàbá kí ó gba góòdì, kó tó di pé àwa ní kí àwọn èèyàn lọ bá wa wo Zone 11 yẹn. Nígbà tó máa dé Zone 11, wọ́n náà ní gbọ́mọ yẹn lọ sí kóòtù níjọ́ yẹn, the same day wọ́n náà ní gbọ́mọ yẹn lọ sí kóòtù. Nígbà tó máa tún ní kọ́ dé kóòtù báyìí, wọ́n náà ti fọ́mọ yẹn ní bail. Wọ́n ní kọ́mọ yẹn lọ wá level 15 wá, level 15, àtẹni tó bá ń gbé lóṣogbo tó ní ₦5 million l'account. The same judge tó máa ń lò yẹn náà tó yẹ case Agambari, tó yẹ case ẹ̀sẹ̀ àlùnákà, tó yẹ case Mọ́nsúrà, iwájú judge náà lọ gbé lọ. Ẹ wò, this time around, a máa fẹ́ lójú gan. Wọ́n mọ̀ pé kò lè rí level 15 kó tó di pé àwa náà wá padà wá pé ẹni ẹ̀gbọ́n ni làwa náà wá gbé lọ bá àwọn tó tún jù wá lọ. Àwọn tó jù wá lọ ló wá bá wa dá sí náà fi padà jẹ́ kí wọ́n release ọmọ yẹn ní ọjọ́ kejì, lọ́ndì 28, ọjọ́ Friday, torí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n fẹ́ kọ́ ọmọ yẹn wà ń bẹ̀ títí di ẹ̀yìn ọdún, títí di ẹ̀yìn ọdún. Wọ́n fẹ́ kọ́ ọmọ yẹn wà ń bẹ̀ ẹ̀yìn ọdún. Ìyẹn tó plan ọ̀hún fẹ́ kẹ́ anybody mọ̀ Bàtà wa náà ṣe bí pé a mọ̀ o. Àwọn tó jù wọn lọ yẹn, tó ju gbogbo wa lọ lábẹ́ òfin yẹn ni wọ́n wá pe adájọ́ yẹn. Adájọ́ yẹn padà wájọ́ yẹn. Ẹni tó ti kọ level 15 tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó padà yí sí level 10. Ẹ tún wá gbọ́ inú the worst part tí wèrè yìí sọ pé bàbá òun ò mọ̀ ń pa ẹ̀. Ṣé lè mọ̀ pé ẹ̀yìn Liberty, lọ́ọ̀yà Saheed Shittu, lọ́ọ̀yà Akadipu, òun ló wá ṣe brief fún àwọn ọlọ́pàá, ló ṣe prosecutor, ló join àwọn prosecutor ọlọ́pàá. Òun ló ṣe lọ́ọ̀yà, sorry, òun ló ṣe lọ́ọ̀yà fún Kaola. Débi wípé ìgbà tí wọ́n padà gbé, tí wọ́n padà, tí adájọ́ yẹn padà wá sílé ẹjọ́, tí adájọ́ yẹn padà kọ́ lọ mú level 10 wá, Liberty ó pa aago ẹ̀ níjọ́ yẹn, ó pa aago ẹ̀ níjọ́ yẹn, débi wípé kò fẹ́ tètè wá sign láti wá rí, láti wá wo ẹni tí a padà lò gẹ́gẹ́ bí surety, kó ló pé adájọ́ yẹn padà wá change ẹ̀ mọ́ wọn lọ́wọ́. Lẹ́yìn ìgbà náà, ọjọ́ tí wọ́n gbọ́ ọmọ yẹn débẹ̀, tí wọ́n gbọ́ ọmọ yẹn dé zone 11, ọmọ yẹn ò tí ì kọ statement tán báyìí tí wọ́n ti gbé ọmọ yẹn lọ sí kóòtù. Wọ́n ọmọ yẹn kọ statement lọ́wọ́ ní bàbá ẹ, ẹni tí wọ́n pè ní bàbá ẹ Yusufu, ló pe àwọn ọlọ́pàá kan máa gbé lọ sí kóòtù. Ẹni tí wọ́n pè ní bàbá ẹ ló sọ kọ́sẹ̀ ní máa gbọ́ ọmọ yẹn lọ sí kóòtù. Lànàtù lára kàṣíbì kí Yusufu bọ́ta kó wá búra pé òun ò mọ̀ ń pa ẹ̀, kó wá fi ọmọ ẹ̀ àtàwọn ìyàwó ẹ̀ kó fi wá pé wọ́n máa kúkú gbóná bí ìyàwó Saheed ṣe kúkú gbóná ni. Kí Yusufu bọ́ta kó wá búra pé òun ò mọ bọ́yẹ gbé ọmọ yẹn o, ibi tóun bá mọ̀ ń pa ẹ̀, ìyàwó òun, ọmọ òun, gbogbo ìjọ adíkàpù, kí gbogbo wọn kúkú gbóná, kán jánà mọ́tò lẹ́nu, kí gbogbo wọn kú dànù tó bá náà ò mọ̀ ń pa ẹ̀. Mẹ́wàá.
Ẹ kálẹ́ ní o, gbogbo ẹ̀yin wa pátá. Orúkọ mi ni Falilat Ọ̀yálọ́wọ́. Ní orí ètò yín, ètò Alàwà ẹ̀jẹ̀ àjọ wọn àpéjọwọ́ àwọn Yorùbá ní gígùn ni ó máa ń gún. Gbogbo ẹ̀yin ìjọba wa, bàbá wa Bọ́lá Ahmed Tinubu, gbogbo ẹ̀yin gómìnà wa, Governor Babájídé Sanwó-Olú, Governor Ṣèyí Mákindé, Governor Adémọ́lá Adélékè, your attention is needed. Governor Ramon ní ìlú Ìlọrin, Governor Adémọ́lá Adélékè ní ìlú Ọ̀ṣun, Governor Mákindé, Ṣèyí Mákindé ní ìlú ti Ọ̀yọ́, Governor Babájídé Sanwó-Olú ní ti Lagos State, àti bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹ̀yin là ń pè o, nítorí pé àwọn èèyàn yìí, àwọn ni wọ́n fẹ́ máa ṣe ìlú níṣekúṣe, and gbogbo orúkọ tí òun ṣe tí yín wọ́n máa máa pè mọ́ yín nígbà tí gbogbo ọ̀rọ̀ báyìí bá ti ń jáde. Òun náà ni Yusuf Adépọ̀jù ní ìlú Òṣogbo, ní ìlú Òbú. Wọ́n ń fi ọwọ́ agbára, wọ́n fi ń gbá gbogbo àwọn èèyàn lójú. Nísìnyí wọ́n ti wá bẹ́ sí ìlú, gbogbo àwọn ọmọ kéékèèké, àwọn ọ̀dọ́, àwọn ni wọ́n ń padà tí wọ́n lọ ń ṣà káàkiri lórí kíni kíni ò bá ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ báwọn èèyàn bá tiẹ̀ wá ṣe nǹkan fún yín tí wọ́n sọ wípé kẹ́ má take ẹ̀hún kí ló ti ń pè é ìdájọ́ ní ọwọ́ ara yín, mo rò pé ẹ̀tọ́ wọn ni wípé kán report ní police station, kí police station dẹ̀ invite àwọn tí wọ́n bá report kí wọ́n wá sọ tẹnu wọn. Tí wọ́n bá dẹ̀ wá rí pé nǹkan tí wọ́n sọ yìí, wọ́n á ní kán gbéra wọn lọ sí ilé ẹjọ́. Bó ṣe jẹ́ kó rí nìyẹn ní gbogbo ibikíbi, bó ṣe ń rí nìyẹn. Kódà nílùú òyìnbó yìí, tó bá ti jẹ́ civilian matter ni, wọ́n bá ti bọ́lọ́pàá bá ti yọjú, wọ́n á ní kán ṣe kí ni, kó ní kálukú pé lọ́ọ̀yẹ̀ kan gbéra wọn lọ sí ilé ẹjọ́. Èwo wá ló jẹ́ pé tí nǹkan bá ti dà wọn àtàwọn èèyàn pọ̀, ohun tí wọ́n lè ṣe òun náà ni wípé kí wọ́n gba fake warrant, kí wọ́n máa fi lọ ṣe àwọn ọmọ ọlọ́mọ. Tí wọ́n bá dẹ̀ máa gba àwọn fake warrant wọn ìtàn máa fi lọ ṣe àwọn ọmọ ọlọ́mọ, wọ́n á fi sí ọjọ́ Jímọ̀, ní ọjọ́ tán mọ̀ wípé tí wọ́n bá gbé àwọn ọmọ yẹn, ó di ọjọ́ Monday kí nǹkan kan tó lè ṣe. Wọ́n ń fi ọwọ́ agbára, wọ́n fi ń gbá àwọn èèyàn lójú. Wọ́n ń fi ọwọ́ wípé torí pé wọ́n mú èèyàn, wọ́n ń fi mímọ̀, wọ́n fi ń sọ̀rọ̀, wọ́n fi ń ṣe ìkà fún àwọn ọmọ ọlọ́mọ. Àìmọye ọmọ, ọ̀pọ̀lọpọ̀ ọmọ ni wọ́n ti pàdánù ẹ̀mí wọn lórí nǹkan tí wọ́n ń ṣe yìí, nítorí pé nígbà tó bá lọ gbé wọn, wọ́n á mú nǹkan tí ó jẹ́ fake, wọ́n á gbé dání, wọ́n á lọ fi gbé àwọn ọmọ ọlọ́mọ. Tó bá dẹ̀ lọ gbé wọn, wọn ò ní sọ ibi tán ti wá gbé wọn, wọn ò ní jẹ́ kán mọ nǹkan kan. Àìmọye èèyàn ló ti pàdánù ẹ̀mí wọn lórí nǹkan tí à ń sọ yìí, tó dẹ̀ jẹ́ pé àwọn ọlọ́pàá wọ́n mọ òfin, wọ́n mọ nǹkan tó ń jẹ́ òfin, ṣùgbọ́n nítorí pé wọ́n fi mímọ̀ sọ̀rọ̀, nítorí pé àwọn mọ̀ọ̀yàn, wọ́n ti gbàgbé wípé àwọn tí wọn mọ̀yàn yẹn, wọ́n ní Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé nígbà tí nǹkan burúkú bá bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ sí wọn, wọn ò ní mọ orí tí wọ́n ti ṣẹ̀, wọn ò ní mọ ẹni tí wọ́n ti ṣẹ̀, nítorí pé àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n ti padà ṣe ìkà fún, tí wọ́n fi ọwọ́ agbára gbá lójú, tí Ọlọ́run bá lóun dé, àìsàn á padà wá bá.
Wọn. Ṣùgbọ́n bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹ̀sìn, ẹ mọ̀ wípé tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n ti ń sọ tíkẹ́tíkẹ́ kìíní kan, Muslim Muslim kìíní kan. Ẹ wá gbogbo yìí tí wọ́n ń ṣe yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá wa gbé òfin kalẹ̀ nílùú Nàìjíríà. Ẹ má jẹ́ kó jẹ́ pé àwọn tá ń tọ́ lọ́hùn, àwọn nìkan lòfin máa máa mú. Àwọn tí wọn ò bá tí tán bá ti ní èèyàn, níṣe ni wọ́n ń fìyà jẹ wọ́n. Èmi mọ̀ pé yàtọ̀ fi ń jẹ wọ́n yẹn o, wọn ò lè mú jẹ gbé o, nítorí pé Ọlọ́run padà bọ̀ lọ́dọ̀ wọn. Ẹ mò ń bọ̀ wọ Ọlọ́run mi kò kí ń yá lógún ọdún ni, ṣùgbọ́n ọjọ́ tọ́lọ́run ọba bá dé, kò sí baba ńlá baba ẹni tó máa ní kò dé mọ́. Gbogbo èyí tó ń ṣe yẹn, wọ́n ń ṣe sọ́wọ́ Ọlọ́run ni. Àmọ́ ẹ jọ̀ọ́, ẹ bá wa mójútó gbogbo ọ̀rọ̀ yìí, ó ti wá ń pọ̀ jù. Kí ló dé? Ṣé Yusuf, Malam Yusuf nílùú Òṣogbo, nílùú Òbó, ṣóun nìkan ni? Òun nìkan náà ló ń gbé gbogbo àwọn èèyàn, á mú gbogbo àwọn ọmọ ọlọ́mọ, á bẹ̀rẹ̀ sí ní ṣà wọ́n kiri, wọ́n á máa fi ọlọ́pàá dédé àwọn èèyàn káàkiri. Kí ló dé? Ṣóun nìkan ni? Ṣóun nìkan ló kọ́ máa mọ̀ọ́yàn ni? Ẹ jọ̀ọ́, ṣóun nìkan ni wọ́n kọ́ máa mọ̀ọ́yàn ni? Torí kò yé wa. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, èmi máa ń sọ pẹ́jọ́ tó wà wájú yín, ó jẹjọ́ sìgárì obìnrin lọ. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lùlù, ó jẹjọ́ sìgárì obìnrin lọ. Ṣùgbọ́n èyí tí Malam Yusuf Adépọ̀jù ń fà lẹ́sẹ̀ yìí, wọ́n máa dá wàhálà sílẹ̀, nítorí gbogbo ohun tó bá ti ń jẹ ọmọ nǹkan bí ọ̀dọ́, bí ọ̀dọ́, bí ọ̀dọ́, ó máa dá wàhálà sílẹ̀. Ọ̀ọ́dẹ̀ máa dá wàhálà yẹn sílẹ̀ bọ́ ti ń bọ́, wọ́n máa máa drag yín, torí wọ́n á sọ wípé ẹnu ò ká wọn, wọ́n á láwọn mùsùlùmí ló ń dà lúrú. Bẹ́ẹ̀ ẹ wòran lóòótọ́, wọ́n dẹ̀ ló ń bọ̀, ó ń bọ̀, àwọn ládẹ́ẹ̀dẹ́. Gbogbo ohun tó bá ti ń mú nǹkan ọ̀dọ́ dání, ẹ ti mọ̀ pé nǹkan yẹn máa padà lẹ́yìn ni. Èyí tí Malam Yusuf ń ṣe yìí, ó máa padà lẹ́yìn, nítorí pé tí àwọn ọ̀dọ́ bá bìgà tán, gbogbo orú àwa yìí náà la máa dúró tì wọ́n, torí pé àní nìkan lajúlẹ̀ kí wọ́n ṣe kíni, kí wọ́n pa gbogbo wọn tán. Àní nìkan lajúlẹ̀ kán kó gbogbo àwọn ọ̀dọ́. Àìmọye ọ̀dọ́ ló wà lẹ́wọ̀n lórí ohun tí wọ́n ṣe, àìmọye ẹ̀dọ́ ni. Mo rò pé bóyá ẹgbẹ́ yìí tó ṣẹlẹ̀ tán sì ń sọ ọmọ ọlọ́mọ tẹ́ tàn, tẹ́ ẹ̀ ní nǹkan kan tẹ́ fẹ́ ṣe, ẹ̀ nínú owó kankan ṣe, ẹ̀ sì tán, ẹ̀ dẹ̀ wé igbé mọ́gèlè fún, ẹ̀ dẹ̀ gbé. Tí ò bá ṣe pé Ọlọ́run tó dúró tì ní, wọ́n fẹ́ kí ọmọ yẹn kó ṣọdún nínú ẹ̀wọ̀n. Ẹ jẹ́ a bẹ̀rù Ọlọ́run. Gbogbo ẹ̀dá tí ò bá bẹ̀rù Ọlọ́run, á bọ́ Ọlọ́run bí tó fi sí. Tẹ́ bá ń pa òkùrọ́ lójúgun àwọn ọmọ ọlọ́mọ, wọ́n máa pa èkùrọ́ lójúgun àwọn ọmọ yín tí ò sí ohun tó máa ṣẹlẹ̀. Gbogbo ohun tẹ́ ẹ bá ti ṣe lẹ máa gbẹ̀sùn ẹ̀. Bàbá Bọ́lá Ahmed Tinubu, Governor Babájídé Sanwó-Olú nílùú Èkó, Governor Adémọ́lá nílùú Ọ̀ṣun, Governor Ṣèyí Mákindé nílùú Ọ̀yọ́, Governor Abdulrahman nílùú Ìlọrin, bàbá wọ́bà ìlú Ìlọrin, Ṣéwù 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 aláwìyá mukamina nurse, ẹ bá wa pa àṣẹ, ẹnì kankan ò gbọdọ̀ wọ ìlú yín wá kó wá gbé èèyàn láì ṣe pé ó délé ọba. Ẹ bá wa pa àṣẹ, ẹ mà bàbá wa nílùú Ìlọrin Ṣéwù, ẹ bá wa pa àṣẹ, wọn ò gbọdọ̀ wọ ìlú yín wá kán wá gbé èèyàn láì jẹ́ pé wọ́n dé ilé ọba. Bákan náà ní gbogbo àwọn gómìnà wa, wọn ò gbọdọ̀ wọnú ìlú wa kán wá gbé èèyàn láì ṣe pé ọ̀dọ̀ àwọn ọlọ́pàá, báwọn ọlọ́pàá. Àmọ́ ohun tó ń ṣẹlẹ̀ o, àmọ́ ohun tó ń ṣẹlẹ̀ tó fi jẹ́ pé ọlọ́pàá ẹyọ kan ṣo tó ń lò ní ìlú Òṣogbo ní zone 11 bí zone 12 ni tí wọ́n ń lò níbẹ̀. Ọlọ́pàá ẹyọ kan yẹn ṣo yẹn náà, àwọn náà ni wọ́n ń lò tó fi ń lọ gbé gbogbo àwọn èèyàn. Gbogbo àwọn ọlọ́pàá tó bá wá ń ṣerú iṣẹ́ yìí, kì í ṣe nílùú Òṣogbo nìkan o, ní gbogbo gbogbo ibi tó ń jẹ́ Nàìjíríà, gbogbo àwọn ọlọ́pàá tó bá ń ṣe irú iṣẹ́ tí wọ́n ń ṣe yìí, tí wọ́n wádìí ọ̀rọ̀, tí wọ́n ń gbẹ̀yìn bẹbọ jẹ́, tí wọ́n ń bá wọn kọ lẹ́tà tí ò jọ mọ́ra wọn, tí wọ́n fi lọ ń gbé àwọn ọmọ ọlọ́mọ, gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ sí àwọn ọmọ yẹn ló máa ṣẹlẹ̀ sí gbogbo àwọn ọmọ wọn láyé. Gbogbo àwọn ọmọ tí wọ́n bá bí báyìí, gbogbo orú ẹ̀ ló máa ṣẹlẹ̀. Ìjọ tó bá dẹ̀ máa ṣẹlẹ̀, Ọlọ́run ò ní jẹ́ káwọn ọmọ wọn rí olùrànlọ́wọ́. Wọn ò ní rí olùrànlọ́wọ́. Àwọn ọmọ wọn, gbogbo ìyà tí wọ́n fi ń jẹ àwọn ọmọ ọlọ́mọ, àwọn ọmọ wọn àtàrà ọmọdọ́mọ ọmọ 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 wọn, Ọlọ́run máa san ẹ̀san fún wọn. Ẹ̀san times 20 times 100 yìí táwọn bàbá wọn ń ṣe fáwọn ọmọ ọlọ́mọ yìí lọ́lọ́run máa san fáwọn náà, nítorí pé ẹ ti mọ̀ pé wọn ò lẹ́nì kankan, torí ẹ̀ lẹ ṣe ń ṣe gbogbo ìtẹ́ ń ṣe yẹn. Ẹ̀yin tẹ́ wá believe pé ẹ léèyàn, kẹ́yìn náà tó kú láyé, Ọlọ́run máa san yín lẹ́san. Kò ń ṣàwọn ọmọ yín nìkan, yín gan máa gbẹ̀san. Ọlọ́run máa fi yín ṣẹ̀sín. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní ẹ̀sìn Islam kò ní sinmi. Gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé iṣẹ́ tí àwọn bàbá tó dáa tó dáa tó dáa tí wọ́n ti ṣe kalẹ̀, tó ti ṣe kalẹ̀, tó ti ṣe iṣẹ́ rere kalẹ̀, tí ẹ̀yin wá dé tẹ ní iṣẹ́ yẹn fẹ́ bàjẹ́, gbogbo yín pátápátá lọ́lọ́run máa bá a san lẹ́san. Ní ojú ayé yín lọ́lọ́run máa san yín ní ẹ̀san. Ọlọ́run máa fi yín ṣe ẹ̀sín. Ọlọ́run máa tú àṣírí yín sí gbangba àtàbáyìí. Gbogbo ẹnikẹ́ni tó lè kó lè jẹni, torí Ọlọ́run ló mọ èèyàn bí àyàn bí, Ọlọ́run ló mọ̀ wọ́n. Gbogbo ẹni tó bá jẹ́ níbi tó sá sí kọ́dà, tó ń ta fà sókè, tó ń yídó borí nílùú Nàìjíríà, tẹ́ní Nàìjíríà ò ní sinmi, tẹ́ní ilẹ̀ Yorùbá ò ní sinmi, Ọlọ́run máa tú àṣírí yín. Ọlọ́run máa fi yín ṣẹ̀sín. Ẹ̀sín báyìí ẹ máa ṣe tí gbogbo àgbáyé máa rí ẹ̀sín àgbáyé báyìí ẹ máa ṣe. Kí ló dé? Àwọn ọmọ ọlọ́mọ ẹ̀dẹ̀ bẹ́ sílùú, ẹ ti mú lẹ́tà, ẹ ti kọ́ jáde pé ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ tún bẹ̀rẹ̀ ni. Ẹ dẹ̀ lọ kó àwọn ọmọ ọlọ́mọ náà, ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run, ẹ dẹ̀ bí àwọn tí yín, ẹ kó àwọn ọmọ tí yín sábẹ́, ẹ kó àwọn ọmọ tí yín sílùú òyìnbó, ẹ dẹ̀ mú àwọn ọmọ ọlọ́mọ, ẹ ń lọ kó wọn nítorí kíni? Gbogbo ohun tó lè wù kó lè jẹ́, ẹ máa kọ lẹ́tà, ẹ máa fi invite wọn ni. Ẹ̀yin ò kí ń kọ lẹ́tà, ẹ kàn máa mú fake warrant, ẹ máa mú wá.
Ẹ máa fi wá gbé àwọn ọmọ ọlọ́mọ, ẹ máa mú àwọn ọlọ́pàá látòdìdí Òṣogbo, ẹ máa lọ gbéyàn lẹ́kọ̀ọ́, ẹ máa lọ gbéyàn nìbàdàn, ẹ jọ̀ọ́, ẹ máa lọ gbéyàn ní ẹ̀hún ní Ọ̀fà. Ẹ jọ̀ọ́, ṣé ọlọ́pàá tán ní gbogbo ìlú yẹn ni? Ṣé Òṣogbo nìkan ni ọlọ́pàá wà? Ṣé Òṣogbo nìkan ni police station wà? Bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹ jọ̀ọ́ bàbá, ẹ bá wa wá nǹkan ṣe sí. Gbogbo ẹ̀yin gómìnà, ẹ bá wa wá nǹkan ṣe sí, nítorí pé bí ìlú bá ń dàrú, olórí náà la máa máa pe o. Bí nǹkan kan bá ń ṣẹlẹ̀ lílù, olórí náà la máa máa pe o. Ẹ̀yin dẹ̀ lọ ń pè nísìnyí o, kí gbogbo ẹ̀ tó ṣe kí ni, torí ibi tó ń lọ yẹn, tó bá ti ń kan tàwọn ọ̀dọ́, àwọn ọ̀dọ́ náà máa sùn pàǹpà, wọn máa jáde. Àwa tá a bá dẹ̀ jáwọ́ àyà wọn, ta ni pé nǹkan tó ń jáde fún òótọ́ ni, àwa náà máa jáde o, torí pé àní lajúlẹ̀ kíkiní kan kó wá kó sínú ẹ̀. Ẹ bá wa wá nǹkan ṣe sí. Malam Yusuf nílùú Òṣogbo, nílùú Òbú, òun ló ń fọlọ́pàá ló fi ń lọ kó gbogbo àwọn ọ̀dọ́ lórí kíni? Ṣé ká ṣe lẹ́ṣọ̀, ká sọ̀rọ̀ Ọlọ́run lẹ lọ kó àwọn èèyàn fún? Ṣé bó bá jẹ́ báwọn bàbá yẹn ṣe ṣe nìyẹn, ṣé èèyàn á rí nǹkan kan bá? Ẹ ní rí nǹkan kan bá. Kí ló dé tẹ̀yin wá fẹ́ ba gbogbo ẹ̀jẹ̀, tẹ fẹ́ da gbogbo ẹ̀rú, tẹ fẹ́ da gbogbo ẹ̀rú? Ẹ̀sìn Islam kò kọ́ wa ní gbogbo wà pálapàla, ìwà ọ̀tọ̀, ẹ̀sìn ọ̀tọ̀. Gbogbo wà burúkú tẹ̀dá bá ń wù, wà burúkú tó fi tọ́ tó fi bí ni, èyí tó fi tọ́ tó fi bí tóun náà tún wá dálé ayé tó tún wá kó ni. Kì í ṣe ọ̀rọ̀ mùsùlùmí, kì í ṣe mùsùlùmí. Gbogbo wà burúkú, ìwà ọ̀tọ̀, ẹ̀sìn ọ̀tọ̀, ẹ̀sìn ọ̀tọ̀, ìwà ọ̀tọ̀. Gbogbo tẹ bá ti bá ìwà burúkú lọ́wọ́ ẹ̀dá, ìwà ẹ̀ ní. Ẹ̀sìn kọ́ wa ní pálapàla, ẹ̀sìn wa tú wa ṣe ni. Ẹ̀sìn òní ká tún wá bàjẹ́, ká pín yẹn kẹ́ẹ̀. Ẹ̀yin ìjọba wa, ẹ bá wa wá nǹkan ṣe sí o. Òun náà lẹ̀ ń wò yẹn o, òun lẹ̀ ń wo right up ẹ̀ nìyẹn, ohun tó gbé jáde nìyẹn. Ó dẹ̀ sì bẹ̀rẹ̀ ìjọ Jímọ̀ náà máa ṣèkà yẹn. Wọ́n á kó àwọn ọmọ ọlọ́mọ torí wọ́n fẹ́ káwọn ọmọ ọlọ́mọ kan sùn cell. Wọn ò fẹ́ káwọn ọmọ yẹn, wọn ò dẹ̀ ní ṣèdè, wọn ò ní gbé wọn lọ sí police station. Wọ́n kọ lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n máa gbé wọn lọ síwájú adájọ́, láì ṣe pé wọ́n sọ fún wọn tẹ́lẹ̀, láì ṣe pé wọ́n mọ̀ tẹ́lẹ̀. Láti bẹ̀ wọ́n ti máa gbé wọn dé correction center. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń wúrú wà báyìí, Ọlọ́run máa san yín lẹ́san gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ yín àti gbáyà yín ní kánmọ́kánmọ́kán báyìí lọ́lọ́run máa bá a san yín lẹ́san. Kí ló dé tẹ yàkànà? Kí ló dé? Ṣé Nàìjíríà nìkan ló ti ń ṣẹ̀sìn ni? Ibẹ̀ nìkan ló ti ń ṣẹ̀sìn mùsùlùmí ni? Kí ló dé tí wàhálà wà pàtó yìí? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ gangan? Torí kò yé wa. Ẹ dẹ̀ fẹ́ sọ ẹ̀sìn Islam, ẹ dẹ̀ fẹ́ sọ di pieces mọ́ra yín lọ́wọ́. Àà, ẹ bẹ̀rù Ọlọ́run. Gbogbo ẹ̀dá tí ò bá bẹ̀rù Ọlọ́run, ó máa bọ́ Ọlọ́run níbi tó fi sí.
Tọ ọ̀rọ̀ rẹ o, ẹ̀yin ọmọ ìyá mi, kí lẹ̀yin rí sí tó wà nílẹ̀ yìí? Ṣáà tí wọ́n one chance báyìí nílẹ̀ Yorùbá, àfi k'Ọlọ́run Elédùmarè kó ṣàánú wa ló kù báyìí o. K'Ọlọ́run ṣàánú wa ní o, torí mi tiẹ̀ mọ̀ tí mo fẹ́ sọ sí eléyìí tó wà nílẹ̀ yìí. Mi tiẹ̀ mọ̀ rárá, mi mọ ibi iye ibi tó gun ti ń ja Yorùbá bọ̀, offline, online, kíní kan online, àti inú igbó, àti kíní, àtọ́ba àti joyè, nobody is ready. Yorùbá wá digbá kólẹ̀, Yorùbá digbá kólẹ̀ tí wọ́n palẹ̀ mọ́ lẹ́niwìẹ̀. Táwọn èèyàn bá lọ sóko, wọ́n lọ palẹ̀ mọ́ wọn ni. Àwọn tó sùn sínú ilé wọn, wọ́n lọ palẹ̀ mọ́ wọn ni. Wọ́n wá ń lọ àwọn èèyàn pé lóríṣiríṣi tọ́. Guys, be safe out there o. Gbogbo ibi tẹ́ ẹ bá ń lọ, ẹ make sure pé ẹ dágbére o. Ẹ make sure lọ́wọ́ èmi tẹ̀ lọ party, kí ẹ má pè mí party, má pè mí party lọ́wọ́ yìí. Èmi àtonítọ̀ àjọ máa fàájà báyìí. Mo trust ẹ̀yin tèmi, mo trust yín pé ẹni ṣeré ẹ̀ fún mi, ṣùgbọ́n ẹ já ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ṣẹlẹ̀ ayé yìí, ṣẹlẹ̀ ayé yìí. Mo kó tó bá fẹ́ lómi náà lówó sí pé báwa fi style pé Yorùbá wuyì wá. Mo kó wàá fẹ́ ṣe o. Ògùn gbogbo nǹkan tó ń dùn mọ́ ẹnu ló máa fi di tó ojoojúmọ́ báyìí. Tí n bá ti jí báyìí, tí n bá ti ṣàdúrà díẹ̀, máa fi pè kún ni. Gbogbo tó bá ní kí n rẹ́ni kí n má rọ́ọ̀là, gbogbo tó bá ń dùn mọ́ nínú, Ọlọ́run jẹ́ kó fi di. Kí lẹ̀yin rí sí tó wà nílẹ̀? Ẹ fi opinion yín sí comment section. If you are coming across this page for the first time, I am the one and only Akalolu of Yorùbá land. Adáwọn ilẹ̀ Yorùbá, ọmọjọmọ lọ yọlọ́yẹ̀ tí ò pé méjì abẹ ní ọmọ òṣèré pààrọ̀ tó máa pààrọ̀ tiwa adéwájú federal government tó bá sáyìn ẹ̀ ògún gbọ́, ó máa déwájú Elédùmarè. Ẹ́ lèrè ni wọ́n ṣe ń ò ní ṣèkà abẹ ní oore ò ní ìdìbí kípàdé tó dọ̀hún o. Ẹ̀yin ńkọ́? Ṣé rere lẹ máa ṣe? Ẹ ṣàtàn pọ̀ sórí ẹ̀, bá wa ṣí ẹ̀ kó ní kálukú. Be careful o, be careful o, be careful o, be careful o. Guys, be safe out there o. Ọlọ́run máa ṣọ́ gbogbo wa tọkọtọmọ tẹbí tará o, àní ṣìrìn o. See you on my next show. Thank you. I love you. Bye bye.